Ọjọ́ débi bá ń pọ̀.
Ẹ dákẹ́.
Ibùdó rẹ pẹ́ wà nù. Ẹ máa kọ́ lọ.
Dúró báyìí, dúró báyìí, dúró báyìí, dúró báyìí. Bàbá mi, ibi báyìí gangan ló ti ṣẹlẹ̀. Ibi gangan ló ti ṣẹlẹ̀. Ibi tó ti ṣẹlẹ̀ gangan lélẹ́yìí. Ibi báyìí gangan òun ló ti ṣẹlẹ̀.
Bọ̀dà Múyìwá, kí ló dé tẹ́ jẹ́ ká gbọ́ ọ̀nà bíbá yóò dáa.
Farabalẹ̀, farabalẹ̀. Ṣé sùúrù?
Múyìwá, ó dá ọ lójú pé bí wọ́n ti gbé lọ.
Nígbà ìṣàròbó, mo mọ tí mo sọ, ibi tó ti gbéyàwó mi gangan lélẹ́yìí.
Fọkànbalẹ̀. Ká tó ní ìṣẹ́jú 2 sí 3 nísìn, tí wọn ò bá dáyàwó rẹ̀ padà, kọ́ ní bàbá mi kan ló bí mi.
Ẹ ṣe sùúrù. Sport ẹ̀ gangan la wà yìí, sport ẹ̀ gangan la wà yìí.
Àní ó ṣe sùúrù, wọn ó dá padà wá.
Bọ̀rọ̀bọ̀.
Bàbá.
Awúlábẹ́.
Bàbá o.
Tínrín gbìngín.
Làkàbàbà.
Ẹ máa kó gbogbo wọn padà lọ sínú sẹ́ẹ̀lì tẹ́ ti kó wọn wá. Àmọ́ orin tí wọ́n ń kọ ń dùn mọ́ mi. Mo fẹ́ fi ẹ̀jẹ̀ mẹ́ta nù wọn gbolẹ̀.
Una dey mad.
Ẹ kọ́kọ́ bá mi bẹ́ orí eléyìí tó wà níwájú rẹ̀.
Èmi ò síwájú, èmi ò síwájú, èmi ò síwájú. Ẹ̀yin mọ́ wa, ẹ̀yin mọ́ wa, ẹ wò mí, ẹ wò mí, mo ti dẹ́yìn o. Èrò ẹ̀yìn ni mí o.
Ilẹ̀ o, pàkìtì àpò, afọkọ́yẹrí o, mo pè ọ́ lẹ́nìí, kó jẹ́ mi nípe tèmi. Gbogbo ibikíbi tí Ṣẹwà bá wà, kára bẹ̀rẹ̀ sí ní wọ́n bẹ̀.
Àṣẹ.
Ẹ̀fún kó máa mú wọn.
Àṣẹ.
Èdì kó bẹ̀rẹ̀ sí ní dì wọ́n.
Àṣẹ.
Ẹni péré mi lánàá ò ráyé gbé. Ẹni kọyán mi kéré apẹ̀bí sùn. Wọ́n ní bí dàdàbìrì bá lugi àfẹ́ kù ní ibikíbi tó wù kó wà tó ti perí mi ọ̀fẹ́. Ojúlọ̀rọ̀ wà mọ́ bọ̀ lágbàlá mi. Iná.
Laka.
Ọ̀pẹ dúdú. Irin. Ẹ̀yin méjèèjì ẹ lọ dáná sí kòkò odò.
Ẹrú olúfẹ̀ wọn kì í bọ́mọ olúfẹ̀ jiyàn. Adéṣẹwà ó dọmọ olúfẹ̀ lónìí o, á gbé o.
Ṣe sùúrù, ṣe sùúrù, fara ẹ balẹ̀. Wọ́n tó ṣorí ire kó o mọ bàbá mi lẹ́ni. Ṣe sùúrù, wọ́n lọ gbéyàwó mi wá ni.
Yẹ́ẹ̀! Mo gbé o. Mo rún lẹ́yìn. Olórí burúkú ọlọ́gbẹ́ mi kiri inú afẹ́fẹ́ láì sọ fún mi. Mo gbé o. Wèrè yìí fẹ́ bà gbogbo egun ara mi jẹ́ ni o. Oòrò ẹ̀yìn yóò ṣiṣẹ́ mọ́ o. Tánú. Oòrò. Ikú òjijì dé. Ń bọ̀ mọ́ wáyé. Ayé yín ò ní dá. Àṣẹ èèyàn nìyí. Ẹ̀yin ni. Ìwọ ló lórí wọn. Ayé rẹ ti bàjẹ́ lónìí. Orí ẹ burú lọ́rùn ẹ̀.
Ó wá mú mi, ó lù mí káàkiri gbogbo lẹ́lẹ̀. Sọ́sọ́ fún mi pé ó fẹ́ máa fi gbégbé mi ni. Ó wá ń wọ́ mi kiri inú afẹ́fẹ́. Wo òní lọ gbọ́jọ́ kú, èmi mo wí bẹ́ẹ̀ fún ọ. Bí mo ṣe rí yín náà, mo ti mọ̀ pọ́ daràn nìyí. Ó dá mi lójú pé ibi tíyàwó ọmọ mi wà rí. You are fucking bastard. Idiot. Pé nípa ọ lẹ́ni irọ́.
Ganiu.
Ọmọ ọkọ mi.
Ṣé o ti ṣetán?
Láti ṣe kíni kò dá fún ọ.
Mọ́tò tó máa pa ẹ́ ń dúró díẹ̀ bí ìfẹ́ kó miss ẹ̀.
Miss.
Màdúró bí. Mi lè dúró sà.
Jọ́sọ̀ fẹ́ fi mí sílẹ̀ bí báyìí.
Mi lè dúró sà. Mi lè dúró.
Kí ni kan tó ń ṣe gan-an mo ní ò ṣe sùúrù? Ah! Ah! Bọ́dá náà! Bọ́dá! Bàbá mi! Bàbá mi! Mo gbé! Bàbá mi! Mo dáná! Bàbá mi! Bàbá mi! Bàbá mi! Bàbá mi, ẹ dìde! Bàbá mi! Ah! Mo dáná! Bàbá o!
Yes, sir. Yes, sir. Please, hope no problem, sir.
No problem.
Lady tó ń sáré lọ sísàlẹ̀ ni mo ń try láti sọ, sir.
Mi ò mọ̀ nǹkan tó fi ń sà.
Really?
Yeah.
Ìdámọ̀láyà, ìdágìrì tí ń dámọ̀lẹ́kùn. Bójú yìí rí ẹ ò ní lè ròyìn. Má fojú rẹ̀ wò mí o. Ìkan ló ṣomi, ìkejì ṣẹ̀jẹ̀. Koríko tó bá ti tẹ̀, kò tún gbérí mọ́. Erin, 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 lákàtàbúdé òòṣà. Erin wọlé o. Ó kọjá gbígbé o. Ó kọjá wíwọ́. Ó kọjá bíbí ìlú lẹ̀. Wọ́n lé wọn lè bá. Àjànàkú kọjá mọ́ lóhùn fìrí. Lákàtàbú erin tó dẹrin lọ. Kọ́lọ́mọ kìlọ̀ fọ́mọ rẹ̀. Onílé gbélé kájèsí padà. Àgẹ́kìrìkì eléra. Má fọwọ́ rẹ̀ kàn mí o. Ìkan ló bẹ́rì kejì bá jiná tù.
Mo ní kó dúró. Bọ́lá.
Get down!
Now!
Get down!
Dáná sọ̀tọ̀.
Babe, babe, get down.
Don't worry, I got this. Ẹgbẹ́ mi sọ̀hún, kí ló ń pariwo wèrè, kí ló ń ṣe yín? Ta ni yín? Kí ló ń ṣe yín tẹ̀ ń dàlú láàmú? Bẹ́ẹ̀ ṣe dàgbà tó yìí, bí gbogbo yín ṣe tó tẹ kórùn gbọ̀jọ́ yìí, ẹ ní làákàyè, ẹ mọ nǹkan tẹ́ lè fáyé yín ṣe. Nílùú tó lọ́ba tó níjòyè, ẹ wá ń dàlú, ẹ ń dàlú láàmú, ẹ ń jalè.
Ànáyé ó já wèrè níta ní ẹni bo ló ti wá.
Kẹ́yìn kó pé 100. Kò síbi tó fẹ́ wọlé sí, torí yóò pè mí.
Ta ló ń dẹ̀ panu?
Ṣé wọ́n lọ̀gá wọn?
Sílẹ̀.
Ìwọ ló kó wọn wá.
Ọ̀táwọn ilé yóò bá tiẹ̀ ní làákàyè ṣe bó jẹ́ kí wọ́n gbọ́n. Kò jẹ́ kó lè bá wọn sọ tọ̀rọ̀. Bó bá ṣe tó tán kórùn gbọ̀njọ yìí, ẹjọ́ wa ń ṣòṣì kiri, ẹ̀ ń jalè, ẹ̀ ń dàlú láàmú. What is wrong with you guys? Why are you disturbing the peace?
I am sorry, sir. Ẹ jọ̀ọ́, kí lẹ fẹ́ ká ṣe?
Get the hell out of here! Every one of you!
Gbọ́tà mi. I am sorry. I still have 10 minutes to do my job. Ẹ jọ̀ọ́. Adigunjalè ni mí. Ó kù ìṣẹ́jú 10 fún mi kí n fi jalè. Dókítà kan ò lè gbé mi kúrò níbí.
10 minutes is enough. 10 minutes yẹn gan ti tó fún mi láti pe police to get here and get all of you arrested. And that's what is going to happen. That is what is going to happen.
Leave it! Ẹ jọ̀ọ́ máa lọ.
Get up! Get in the car! Give me my key. Màá fi mọ́tò pa ẹ́ dànù ṣe. Ah! Fuck!
Iná.
Ah!
Ah! Ìyá alákàrà!
Gently now, stop speeding, please.
Not speeding. Not speeding.
Where are we going?
To the police station. I need to report those people. Wọ́n gbọ́dọ̀ mú wọn.
Oh, let's go home, please.
Láyé.
God has saved us. Let's just go.
Láyé. Go home, kẹ̀.
And you left the driver. You could have just carried him.
Okay, ṣé o rí nígbà tí mo sọ fún wèrè pé get in the car tí tó ń gbọ̀n nílẹ̀ nílẹ̀ so kí wá dúró dé? No, I have to save other people.
I'm really bothered.
Don't worry, there's nothing to bother about. You have me and you're safe. Other people must be safe. That's my concern.
Express ni bí yìí, igbó ni gbogbo bí yìí.
Mo ti débi tí mo ń láti débi tá à ń lọ tán, ṣèbí police station la fẹ́ yà sí.
Níbo?
Ó wà nínú bẹ̀ yẹn.
Ah, sórí signboard wọn ni.
Ọkàn ẹ balẹ̀, mo mọ ibi tó wà.
Ah, Sùúrù, igbó nínú, ah, igbó rẹ̀ náà.
Èní yìí ló máa mú wọn. Ta ló sọ fún ẹ pé gbó ni?
Ha.
Ọkàn ẹ balẹ̀. Màá mé tí wọn bá mú wọn. Kò possible kan má mú wọn.
Babe, jọ̀ọ́, jẹ́ ká máa lọ lé jọ̀ọ́.
Fọkàn ẹ balẹ̀. Èní yìí, èní yìí
ni gbogbo bí yìí. Ah, ní sùúrù. Ẹ gbà mí. Wait now. Ah, babe, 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 dúró.
Fi mí sílẹ̀.
Ah, mo kú.
Mo ṣe.
Mo kú.
Ah. Mo mọ nǹkan tí mò ń sọ náà.
Kò yé mi, kí ló, babe, jẹ́ á máa lọ.
Láíláí. A lọ síbi kankan.
Jẹ́ á lọ.
Ibi tá à ń bọ̀ rèé. Ibi tó ti máa gbé wọn rèé. Ó rò pé mi mọ nǹkan tí mò ń ṣe ni. Kí ló ń bá mi sọ?
Kí ló dé tó ṣe dúró, babe?
Wá, àlàyé, kí ló ṣẹlẹ̀, kí ló wà bí, kí ló fẹ́?
Mo sọ pé ó máa ṣẹ̀wọ̀n. Ṣé bí mo ṣe mú ẹ? Mo sọ pé ó máa ṣẹ̀wọ̀n, ó rò péré ni. Ó máa ṣẹ̀wọ̀n. Ṣé o rí pé fúnra rẹ̀ ló fẹ́ sí ara ẹ̀ rìn wá sínú police station? Ṣé o rí pé ó lè escape? Ṣé o rí pé ayé ẹ̀ ti bàjẹ́? Wá sí ẹ̀wọ̀n, kò sí bó ṣe lè ṣe. DPO, arrest this stupid man. Arrest ẹ̀ kẹ́ dẹ̀ tì mẹ́wọ̀n.
Ta ni DPO? Tí bá gbé gbàjú fún ẹ.
Ah, kí ló ń ṣe?
Ta ni ẹ? Ta ló bí ẹ?
Ọmọọba lèmi. Ọmọọba lèmi, ọmọ kábíyèsí lèmi, Prince Adétọ́lá lèmi ń jẹ́.
Tìlú wo?
Mi ò ráyè ẹjọ́ wẹ́wẹ́.
Mi ò ní láti mọ̀ ló tó jẹ́. Gbọ́gìlà!
Lákà bàbá.
Ẹ gba etí ẹ̀. Ẹ lọ tì mọ́nú sẹ́ẹ̀lì.
Etí dájú.
Yẹ yẹ yẹ, ẹ jọ̀ọ́.
Lúlù, fọkàn balẹ̀, fọkàn balẹ̀, àwọn eléyìí lọ́nà ṣe wọ́n ni.
Ẹ jọ̀ọ́ sà.
Ta ni ẹ?
Èmi ni ìyàwó ẹ. Ẹ jọ̀ọ́, ẹ ṣàánú wa.
Ìwọ ni ìyàwó ẹ?
Bẹ́ẹ̀ ni sà.
Ok. Ẹ gba etí òun náà kẹ́ mú lọ sí sẹ́ẹ̀lì mi.
Yẹ, ẹ jọ̀ọ́ sà, ẹ jọ̀ọ́ sà, yẹ, mo kọ́. Yẹ, yẹ, agbára o. Yẹ, yẹ.
Ọmọdé búrò kò bójú ẹ̀yìn. Kò mọ̀ pé ọjọ́ tá a bú olúwéré kọ́ ló ń pa ni. Rah!
And
Bàbá sọ̀rọ̀.
Ẹlẹ́, orí adé gbè yín.
Adé pẹ́ Kábíyèsí.
Á dáa fún yín. Á dáa fún yín. Ẹ dìde, ẹ dìde, ẹ dìde.
Thank you, Kábíyèsí. Just as he has rightly said, Kábíyèsí, I am an educationist. Ọ̀gá ilé ìwé kan ni mí nínú ìlú yìí. Inú mi á dùn, Kábíyèsí, tẹ́ bá lè jẹ́ kí n ra ilẹ̀ tó wà lẹ́yìn palace yẹn láti tún fi kọ́ ilé ẹ̀kọ́ mi sínú ìlú yìí. Bẹ́ẹ̀ ni, Kábíyèsí. Kábíyèsí o.
Ó dáa fún. Ẹ gbogbo ayé ló mọ̀ wípé tó bá di dọ̀rọ̀ education, number one ni.
Bẹ́ẹ̀ni tí.
Torí àwọn ọmọ wa.
Bẹ́ẹ̀ni.
Torí ẹ̀yìn ọ̀la wọn. Mi ń fọ̀rọ̀ wọn jáfara rárá.
Bẹ́ẹ̀ni tí.
Nítorí náà ọ̀rọ̀ yà á ṣe é sọ, ṣùgbọ́n èmi nìkan kọ́ ni mò ń ṣèlú. Ẹ padà wá. A wà lè sọ̀rọ̀ dáadáa bó ṣe yẹ kó rí. Ṣùgbọ́n mi rí problem kankan.
Ẹ ṣeun,
Mi rí ìdínà kankan.
Kábíyèsí o. Ẹ ṣeun.
Yóò dáa fún yín.
Thank you,
Á dáa fún yín.
Olórí, ẹ káàbọ̀. A ní ká máa lọ lẹ́yìn náà wọlé. Ẹ ṣeun, ẹ ṣeun, kábíyèsí o.
Á dáa fún yín.
Mo kí yín, ìyá wa.
Orí adé á gbè yín o.
Ẹ ṣé gan ma.
Ẹ ṣeun.
Olórí, ẹ ṣeun o.
Bàbá mi.
Ẹ kú ọ̀rọ̀ ìlú o.
Ẹ ṣé gan o.
A máa rí yín bá o.
Àmín o.
Ẹ ṣeun, a dúpẹ́.
Ẹ ṣé. Ẹ ṣé.
Ẹ yẹ wọ́n pé ọ̀rọ̀ education.
Kábíyèsí. Kábíyèsí, kábíyèsí, kábíyèsí.
Kí ló dé?
Education kan lélẹ́yìí. I've been trying to call Adetola for the past 4 hours. Mo ti ń pè. Mo ń pè òun, mo ń pè ìyàwó ẹ̀, driver, no response.
Ó tán, 4 hours. Ẹ bóyá fóònù ẹ kú.
Kí lẹ̀ ń sọ yìí náà? What are you saying? Why are you always lackadaisical? Nonchalant. Kí máa bá yín sọ̀rọ̀ tó serious. Mo ní mi ò rọ́mọ bá sọ̀rọ̀ for 4 hours. Ẹni sọ́tàn.
Tí fóònù ò bá kú, bóyá they are in an area tí àwọn base stations, àwọn network yẹn.
Kábíyèsí, Honestly, if you were not kábíyèsí, mo mọ̀ nǹkan tí mo lè sọ fún yín.
tí kò bá.
Bẹ́ẹ̀ni, Kí lẹ mean by pé ìgbà olè di communication expert?
Olórí.
Tẹ̀lé pé bóyá ní ilé jọ̀mùsọ̀mù, kí ló ṣe, kí ni ẹ ti? I'm worried. Àrọ́mọ mi ò rọ́mọ bá sọ̀rọ̀.
Ó dà, ṣe sùúrù.
Ẹ jẹ́ mọ́ pé ìlú ti le.
Ṣe sùúrù.
The refuge has become the target. Ó ní ìlú tàwa yín sìn.
Ẹ ṣe sùúrù.
Kábíyèsí, kí lẹ ní pé kí n ṣe sùúrù?
Olórí.
Mi ò kí ń láìpẹ́ ṣe máa ṣe náà. I don't mi ò kí ń láìpẹ́ jàre.
Olórí. Ah, ṣé ah. Ẹ máa wo obìnrin.
Erin!
Lákàtàbúbú òòṣà.
Ìgbọ́yìn. Erin! Lákàtàbú òòṣà.
Ilẹ̀ gbẹ, òjò dẹ̀rọ̀.
Tejò. Iná domi fọ́mọ adé. Àgùn oníjì títí. Kọ́mọ adé má rọ́nà lọ.
Mọ́tìnà nílẹ̀, mọ́tìnà pààrà. Àjọ tiye tọmọ.
Má kọlù mi. Mi kì í ṣọmọ ọ̀gbẹ̀rì.
Òun dà?
Mo ṣe wọ bẹ́ẹ̀ báyìí, bọ̀bọ́ yẹn kò bẹ̀rẹ̀ sí ní pọ̀fọ̀ ni. Gbogbo ojú ẹ̀ báyìí ló change. Mi ò lè mú wá.
O ò lè mú wá.
Ẹ̀rí!
Lákàtàbọ̀sà!
Ẹ̀rí!
Lákàtàbọ̀sà!
Ẹ̀sọ̀, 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 ẹ̀sọ̀. Bàbá ò ẹ̀sọ̀.
Bọ́kínà! Jálọ! Jálọ!
Gbọ̀ngìlà. Ṣìbẹ́ni tó ló ń pọ̀fọ̀ lélẹ̀ tó ń ṣojú bákan bákan.
Nǹkan tèmi rí nìyẹn o. Nǹkan tí mo rí nìyẹn o.
Gbọ̀ngìlà ní ìwọ. Wọ́n ló ń pọ̀fọ̀ àbí? Tí bá gbé ìgbàjú fún ẹ, wàá rí ikú kíkú tó dé. Gbọ̀ngìlà gbélé. Dìde! Ah, ah. You dey hang on. Tiba.
Ògbólógbòó ọdẹ ní gbéná wojú ẹkùn. Ògbólógbòó ẹ̀jẹ̀ ní dún ṣío ṣío lọ́sàn gangan. Ọmọ ayé là gbé ni mí. Ìníbi rè. Oṣó ní pẹ̀rí mi níbi kókú. Àjẹ́ ní pẹ̀rí mi níbi kéèyàn rẹ̀ tú dànù. Ògòǹgò onísọ̀pọ̀ rẹ̀ nù kó dẹyẹ tíntìn. Ó ṣe ìwọ̀. Ikú fò mí lónìí o. Ọ̀fẹ́rẹ́ gẹ̀gẹ̀. Ikú ò bá mi nílé. Ọ̀fẹ́rẹ́ gẹ̀gẹ̀. Ikú ọ̀la fò mí. Ọ̀fẹ́rẹ́ gẹ̀gẹ̀. Tú mi lẹ̀. Iṣẹ́ ni àdè ló kù mọ́lẹ̀.
Kò ní dáa fún gbogbo àwọn tó tọ́ ọ láti inú ẹ̀jẹ̀ pálákù bàbá. Kò ní dáa fáwọn tó.
Yìnbí!
Ẹ dá padà. Mo yìnbọn wọlé.
Lákàtàbú, ṣé kò sígbà kankan tí wọ́n máa bínú ni? Tó o wá dàbí òòṣà tí búrẹ́ ẹ̀sẹ̀ wọ́n ìwọ̀n dà, kí ni bí ọyún rí?
Mo yìnbọn fún ọlọ́pàá kan tó dí mi lọ́wọ́, tó lóun ò ní jẹ́ kí n rọ́nà lọ. Mo yìnbọn fún, ìbọn ò ràn. Ó dẹ̀ lérí sí mi pé kò sóhun tó wọ́n lè ṣe fún mi. Kódà ó lóun á gbẹ̀mí mi. Bàbá, inú bí mi.
Làkà, ṣé ìbọn rẹ gangan ló yin ìlú àbọ̀ gbàbọn yín lọ́wọ́?
Bádínlọ́tù mi ni mo yìn lù. Bàbá, kò ràn.
Wáyé kan tó báyìí níyà láyé, àjẹpọ̀fọ̀ ṣe ní kíákíá nù. Wáyé kan kọ́ pààyẹ́, kò bá jẹ́bọ̀, kò bá jádà, pààyẹ́. Láàrin wákàtí kan tó bá ti pààyẹ́, òun náà ó kù sọ́wọ́ rẹ̀ pa. Tá a bá wá rí ẹnikẹ́ni àbẹ́ èèyàn kankan tó lé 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 tó rè mú, ó fẹ́ pa ó rí pa, wáyé. Tó o bá ti rí yẹ tán, pààyẹ́ kọ́ pọ̀, òun náà yóò kú. Láká, ìyá méjì ẹ̀bí èèyàn o, bàbá ni máa rújú. Wáyé! Èèyàn lọ wá ń bínú sí ọkùnrin gbọ̀ngbọ̀nràn bí ẹ fìbọn tì. Ah, ìṣì one love. Ayẹ.
Ah, kábíyèsí, nǹkan tí a fẹ́ fi ń dá yín lójú ni pé we are investigating the matter. A dẹ̀ máa rí àrídájú láìpẹ́.
I don't understand. I thought you came here for an update.
Yes.
So what is the update?
Yeah, kábíyèsí, ẹ bẹ̀ ṣe sọ wípé bàbá ṣe ń progress.
Yes.
Ká jẹ́ kẹ́ ẹ gbọ́, mo ṣe ní kí n wá fún yín ní update.
Exactly. Update means progress. So kí ni progress ẹ ti ṣe? Where is my son? Should you not be out there searching for my son? What are you doing here?
Kí ni mo ń ṣẹ̀yìn ọlọ́pàá yìí gan-an? Tẹ́ mọ̀ kóyàn láyà sókè. Ṣé ẹ fẹ́ sọ fún mi pé odidi ọmọ ọba, a whole prince, lẹ̀ ń wá látijọ́ ẹ̀dẹ́ ẹ̀ tí ì rí? So iṣẹ́ wo lẹ gbà?
Ẹ má bínú, olóyè. Kábíyèsí sir, mo fẹ́ kẹ́ fọkàn balẹ̀ sir. And I'm assuring you that we will not leave any stone unturned. Tá fi máa rí i pé a rí gbogbo àwọn ọ̀daràn yìí mú, a dẹ̀ dá ọmọ ọba padà sáàfin láyọ̀ àti àlàáfíà. Yes, sir. Yes, sir.
You're just talking. This is all talk.
I need to go now, sir.
This is all talk. This is all talk.
Ọlọ́pàá. Lóde mi ta mò ń bọ̀.
Eh?
Bẹ́ẹ̀ ni.
Olórí, ẹ wò, ẹ fọkàn balẹ̀. Nothing will happen to the prince and his wife. Ṣé ti gbọ́? Ẹ kàn ẹ fọkàn balẹ̀.
No mind. I don't care. I just want my son back. Ẹ jọ̀ọ́, gbogbo tó bá máa ná mi ni. Ibikíbi tá a bá lè lọ, please. Ẹ jọ̀ọ́, ọ̀rọ̀ ọmọ là ń sọ now. Eh? Yes, I appreciate ẹ ṣé. Thank you very much. Ah, hey, Ọlọ́run ṣàánú mi.
Olórí.
Kí ló dé?
Fóònù yẹn lè tí ń dún látẹ̀kùn ni mo ṣe.
Ta ló ń pè mí?
Mi mẹ́ni nọ́mbà.
Gbà. Wọn ò ní jẹ́ kéèyàn ní. Mi ò mọ nọ́mbà yìí náà.
Àgbàlagbà láì sọmọdé, ọmọ bó wà lé.
Kódà. Hello? Yes, yes, yes. Kí ló dé? Ẹ́ Adétọ́lá, mo lẹ ti gbúròó ẹ̀, mo lẹ ti rí. Mi ò kígbe, mi ò kígbe, mi ò kígbe. Ah, ẹ jọ̀ọ́, mi ò kígbe, ẹ jọ̀ọ́. Kí n má bọ̀. Ní ìgbẹ̀yìn ọlá, mo ti gbọ́, mo ti gbọ́.
Mi ò ní sọ fẹ́nikẹ́ni.
Bàbá mi o.
Ẹ dà fún un. Kí ló dé, kí ló dé?
Kábíyèsí, àwọn kan ló pè mí sí.
Ta ni?
I don't know the number.
Pé kí ni?
Wọ́n ní àwọn gbúrò Adétọ́lá. Wọ́n ní àwọn gbúrò, èmi ò mọ̀.
Níbo?
Àwọn kan ní kí n máa bọ̀ ní ìgbẹ̀yìn ọlá.
Ah. Ẹ dúró, ò kò lè lọ bẹ́ẹ̀ yẹn.
Kí ni?
You see, we have to.
Ní sí ìwọ, ẹ ti bẹ̀rẹ̀ òyìnbó nìyẹn. You see what I sọ gan?
A ò kò lè lọ bẹ́ẹ̀ yẹn.
Kàmọ́!
Ìyá wa o.
Lọ gbé mọ́tò wá fún mi jàre.
Ah, mọ́tò yín dọ̀tí, ṣé n sáré fọ̀?
Kò ní dáa fún ẹ.
Ah. Ẹ má bínú.
Àbájẹ́ fẹ́ bàjẹ́ ni.
Fẹ̀yìntọ́lá, ṣe sùúrù.
Èmi nífẹ̀ẹ́ sí kíjà mọ́ ṣẹlẹ̀ láàfin.
Kábíyèsí, ẹ̀ kì í tara. Ẹ ní tara, òun náà ní tara.
Òun wá fi mí wé Kàmọ́.
Ẹ fi mí lẹ̀ jàre. Ẹ fi mí lẹ̀. Bẹ́ẹ̀ ṣe wọ́n máa ṣe bí kinní nìyẹn. Kábíyèsí, ẹ ṣọ́ra yín o. Kábíyèsí, ẹ ṣọ́ra yín o. Ẹ máa ẹ fi mí lẹ̀ o.
Ẹ ọmọbìnrin.
Ọ̀rọ̀ ọmọ ni o.
Ìgbẹ̀yìn mo wọ́n pè é lá. Ṣé àmọ́ ọbẹ̀ nú yín? Ẹ̀yin kọ́? Lẹ́ ń wò bí kíní. Àwọn ilé. Ẹ ah.
Hello, hello. Yes, it's Olori. Sir, I'm running, sir. No, I didn't come with anybody. Oh.
Ah ah.
No, I came. Yes, sir. My son, where's my son, sir?
Alámọ̀ wà dé o. Ṣé mi ni?
Hello? Yeah! Yeah, hello, you go.
Kneel down!
Hello, down, down, down. Down,
Kneel down!
Oh, I'm down. I'm down now. Oh. Yeah! Yes, sir! Yes, sir! Yes, sir! Hey! Mo ti tú ọ! Hey! Mo dáràn! Ibo lẹ mú mi lọ? Ẹ jọ̀ọ́, please! Please! Where's my son? Where's my son?
Kábíyèsí, sir.
That boy tó sọ pé wọ́n shoot òun, níbo ló wà?
Yes, sir. Wọ́n wà ní ward 4, sir.
Mo ní ward 4 wà.
Okay, 4.
Four, yeah, four.
Yes.
All right.
Kábíyèsí, sir.
Wà á jẹ́wọ́. Tí wọ́n bá dẹ̀ lo ìṣẹ̀ṣe tí mo wá rí i pé ìwọ ó mọ̀ ń pè, wà á dẹ̀ gbúrò mi àti wọ́ àti gbogbo ẹbí ẹ, ẹ lè yí o, ẹ lè yí ọ̀rọ̀ yìí o. Tó mo sọ fún ẹ.
Oníkà ọ̀bàràká, oníkà ọ̀bàràká, oníkà ọ̀bàràká ló mú ìkà rẹ̀ lóìkà. Ìkà ń pè kàníkà torí ká ò fẹ́ bá kà ṣe. Ikú gbóná lórí ọ̀tá. Kí ẹkún sọ. Kígi oko ńlá ya lulẹ̀.
Please, please.
Mami. Mami.
Bẹ́ẹ̀ni, tẹ́ bá fẹ́ máa ṣe lọ, ẹ máa ṣe lọ. I'm enjoying myself. Mo ń gbádùn bíbá yìí. Anything tẹ́ bá fẹ́ máa ṣe. Tẹ́ bá fẹ́ jẹ́ kí n fò, máa máa fò. Tẹ́ bá ní gbó bí ajá, máa gbó bí ajá. Àmọ́ ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ má pa mí. I like it here. I'm enjoying myself here. You can keep doing this.
Iná. Làkà.
Àmọ́.
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́.
Tẹ́lẹ̀!
Mo kú.
Gbọ́dọ̀.
Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí n wọ ṣòkòtò mi.
Gbọ́dọ̀ lè jọ. Sit down. Bàbá.
Yes, sir. Yes, sir. Ah, a bá wọn bí ni, sir. Yes, sir. Wọ́n wà níbí. Bẹ́ẹ̀ ni, wọ́n wà níbí báyìí. Yes, sir. Okay, sir. I will be waiting for you, sir. Yes, I will be waiting for you.
Ah. Wọ́n ti bọ́ṣọ lára mi.
Kábíyèsí o. Kábíyèsí.
Wọ́n rìn mí hòhò.
Kábíyèsí. Kábíyèsí.
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́. Help me, please!
O ti kú.
Iná. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ ṣàánú mi.
Akadi kọ́ ni.
I beg you, please.
Kí ló tún ṣẹlẹ̀? Ah.
Mo kú o, mo kú o. Mo kú o.
Guys.
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ ṣàánú mi, ẹ jọ̀ọ́. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ má pa mí, ẹ ṣàánú mi, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run.
Question tí mò ń bi ẹ́, ò tí ì dá mi lóhùn. Kí ló dé tó fi ń fi ariwo disturb mi nígbà tí wọ́n mú ẹ lọ lẹ́ẹ̀kan? Why?
Ẹ̀yin lẹ́ni pé kó lọ pa mí. Ẹni pé kó gé mi sí wẹ́wẹ́, ẹ jọ̀ọ́, ẹ má jẹ́ kó pa mí. Ẹ má jẹ́ kó gbé mi sí wẹ́wẹ́. Ẹ mọ̀ kó mo lè wúlò fún yín. Ṣé ní bíbá yìí, mo like ẹ gan. Ẹ jẹ́ n darapọ̀ mọ́ yín. Mo gbádùn ara mi. I beg in the name of God. Ẹ wo bí ẹ ṣe ń fọ́ mi, ó tẹ́ mi lọ́rùn. Ẹ má ṣe bó ṣe wù yín. Tẹ́ bá ní kí n bọ́ṣọ bí sì máa bọ̀, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ má pa mí, ẹ jọ̀ọ́. Ṣe lọ́kọ mi, ẹ wò, mi ò lọ́fẹ̀ẹ́ o. Èmi àti ẹ̀bí a ṣe ń fẹ́ra wa, ó nídìí o. Ẹ jọ̀ọ́, tó bá jẹ́ yẹn ni, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ ṣàánú mi. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ ṣàánú mi. Yé, mo kú o.
Iná. Erin. Bíní. Tútù. Ẹ mú lọ.
Ah, ẹ má mú.
Stand up!
Yé, mo kú ọ. Yé! Yé! Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́. Yé, ìbọn o.
Move!
Mo move o. Yé!
Gbariwo.
Ee, màá pẹ́ padà, màá pẹ́ padà. Oya, dey go. Tí bá fún ẹ̀gbàdo máa vomit power bank àbó ṣí èrè. Mo ní dey go, máa fún ìyá ẹ ní blow ráàpọ̀ ya wèrè. Ta ló ràn ìyá ẹ wá síbí? Ògùn fẹ́ pa ìyá ẹ. Ìgbà wo ni wọ́n débi? Ẹ̀gbọ́n, Bàbá, kí ló ṣẹlẹ̀? Ẹ mọ́tò ìjọba lélẹ̀, kí ló ṣẹlẹ̀? Ẹ̀gbọ́n àdé bá ń sọ̀rọ̀, ah, ah. Ẹ̀gbọ́n, ẹ bá wa smile náà, sábà yín jà, kí ló ṣẹlẹ̀ gangan? Ah, ah. Àdúgbò wa lẹ wà á kàn kí ni. Ẹ smile náà, hello. Smile for me, even if you sá. Ẹ̀gbọ́n eléyìí, gbogbo eléyìí tá ì ṣe yìí o, kí ló ṣe? Ẹ yóò bá Yé ọ̀kadà.
Down! Down!
Ẹ̀gbọ́n aláàtọ̀ sọ ọmọkùnrin yẹn.
Are you mad?
Yes.
Get inside that car.
Okay.
Are you mad? Move down! Up! Up! Move!
Ẹ jọ̀ọ́ sà. Ayé mi. Mi ò mọ̀ pa ẹ́ o. Mi ò mọ̀ pa ẹ́. Mi ò mọ̀ pa ẹ́.
Please. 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 Uncle, ẹ jọ̀ọ́, mo fẹ́ tọrọ nǹkan lọ́wọ́ yín. Can I please go outside and get some fresh air? This place is choking. It's really stuffy, please. I can't breathe well.
Please, I just got back from the UK. Please don't kill me. I can transfer 50 million naira to your account. Please, please don't kill me. I'm sorry. I'm sorry, sir.
Ṣó mọ̀ mí?
Èmi sà. Mi mọ̀ yín sà.
Mo ì máa fìyà jẹ ẹ́. Bọ̀ kó tó dìgbà yẹn, kàn transfer ₦35 million sáwọn boys náà.
Ẹ jẹ́ mi ìnáwó lọ́wọ́, mi ìnáwó kankan lọ́wọ́ ẹ.
Shut up!
Excuse me, sir. Excuse me, sir. Káàsán, sir. Ẹ sọ̀rọ̀, ẹ kọ́lẹ̀. Ẹ mo gbọ́ pàtẹ sọ pé ẹ̀yin lẹ pa daddy wọn. Mi ò mọ daddy wọn rí, ṣùgbọ́n ṣe rá wọn. Mo mọ̀ wọn. Mo mọ̀ wọ́n bẹ́ẹ̀ ní mo owó. Ṣe rí bọ́yẹ̀ wà yẹn? Wọ́n ní burúkú owó. Kí ni à? Ẹ wo tí bá sẹ́yìn bò, ẹ máa vomit power bank. Ṣé mọ Ọlọ́ládé Mr Money? Àwọn gangan nìyàwó ẹ̀. Mo mọ̀ bí ẹ rántí bí àti around 2015, 2016, ó láwọn aṣọ kan tó máa ń ṣe tó kọ "Money grow like grass". Àwọn gangan lọ́mọ ìdí àyẹn wa, owó burúkú wà lọ́wọ́. Ẹ má lẹ̀kọ́ lóye fún yín o. Wọ́n ní owó. Bọ́dílọ́ bullion van tó ní wọ́n lọ sí Bourdillon ní Ìkòyí. Bullion van yẹn méjì ní tó lọ Èkó yẹn, fake ni. Ìtọ́wọ́ wà ní ẹ̀ gangan ilé wọn. A máa ń wọ iwájú ilé wọn la máa wà tá a máa tọrọ owó. Ẹ wo báyìí wà yẹn, wọ́n ní wà gidi o. Wọ́n ní àwọn ìkan. Wọ́n máa ní kọ́ lé gbogbo àdánù. Bẹ́ẹ̀ la fẹ́ gbà bí 1.5. Wọ́n ní burúkú owó sà, ẹni tí tẹ́ bá fẹ́ gbà lọ́wọ́ ẹ gbà. Ṣẹ́rí èmi. Condition ló gbé mi débi báyìí. Mo dẹ̀ ti gbà kámú. Mo dẹ̀ ṣe rí, mo rí bẹ́ẹ̀, mo rí pé ẹ̀ ń lejú sáwọn ẹ̀dẹ̀ smile tí mo dà pé like mi díẹ̀. Sir, God bless you. Ẹ mọ̀ kan, ẹ jẹ́ kí èmi kàn ra máa lọ báyìí. Mo mọ bí gbogbo báyé ń bọ̀, mo mọ bí mo rí, ṣùgbọ́n ah, mo fọlọ́ bá búra, mo lè sọ fẹ́ anybody. Tí bá sọ fẹ́ anybody, káyé mi má dáa. Ẹ kàn jẹ́ kí n máa lọlé. Nǹkan tẹ́ kàn máa ṣe ń pé ẹ fún mi ní WhatsApp number yín yẹn. Tí bá délé, màá kàn sọ pé okay o, mo ti délé o, arrive safe. Ẹ sir.
Ẹ kó wọn lọ sínú cell mi. Àbọ̀ abálọ̀rọ̀ ẹ̀.
You must be out of your damn mind. Wo ojú mi dáadáa. Tí erin ò bá pa ẹ́, èmi inú ni màá pa ẹ́. Kí ló sọ? Bó dẹ̀ ṣe máa jẹ́ nìyẹn.
Ẹ gba gbogbo ẹ jáde, ẹ jọ̀ọ́ tẹ ẹ gbogbo account yẹn, ẹ gba gbogbo owó tó wà ńbẹ̀ jáde. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ má kàn pa mí, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ bá mi gba gbogbo owó yẹn jáde, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run. Yes, every account, all of the account, yes, ẹ gbà, yes.
Hey!
Ẹ ya wèrè ni. Ibo lẹ́rù pẹ́ wà? Tí n bá tún gbọ́. Alpha.
Bàbá, lady ti ń cooperate díẹ̀díẹ̀, ṣùgbọ́n bàbá ẹ̀ òun fẹ́ cooperate rárá.
Tó bá máa fèdè 4 o'clock, kọ́ máa pa àwọn méjì.
Ẹ má ẹ̀kọ́ pa mí, ẹ má ẹ̀kọ́ pa mí. Gbogbo tí mo ní láyé lọ́rùn, mo ti ní kó send ẹ̀ ránṣẹ́. Ẹ wò, mílíọ̀nù àánú ẹbí wa rè, àbúrò mi ni. Gbogbo tẹ́ ẹ bá fẹ́ pátápátá, àbúrò mi á kó lẹ̀. Ẹ jọ̀ọ́, ẹ má jẹ́ kú báyìí, mo ṣe kéré.
Ayé yìí máa bàjẹ́, máa ṣorí burúkú ni.
Ayé mi ẹ̀gbọ́n.
Shut up! Ẹ já wèrè ni.
Alpha. Ẹ bá mi bright light. Good.
Oh, okay.
Ṣọ́ọ́dún sanwó.
Méjì nínú àwọn èèyàn àwọn àlàyé yẹn ló ṣì respond dáadáa.
Gbogbo ọ̀nà ló máa sanwó. Now, there's a pressing issue at hand to need attention wa immediately. Bọ̀bọ̀ olórí burúkú má ṣàǹfààní tó sọ pé ó ń rob lórí expressway yẹn, ó ti dọ̀tán báyìí. Ó ti ṣàṣemáṣe. Wọ́n ti gbé iṣẹ́ wa bá mi. A lè láti pa. Kí ni mo wí?
Láti pa.
Bẹ́ẹ̀ni. Ìràwọ̀, mi ti ṣe findings lórí ẹ̀.
O ṣe findings?
Yes.
Kí ló wá rí?
Ó ní askari kan tó ní pé ó mọ ibi tí den ẹ̀ wà.
Ibi tó ń forí pamọ́ sí?
Yes.
O sure?
100.
Well then, let's pay him a visit.
Má kẹjẹrẹ yẹn.
Má kẹjẹ.
Báwa èlèrò ń wọ̀ ẹ́. Ẹnikẹ́ni yóò bá bù ú báyìí, kó bá wọlé sí la, kó bá kán ẹ̀jẹ̀ rẹ̀, àtomi, àtiṣan, àtẹran, àtẹ́gùn. Ah, ah, poison rẹ̀ yẹn ó ti wọlé sára rẹ̀, ilẹ̀ ilẹ̀ ló ń lọ yẹn. Ìgbàkigbà bá ti yẹ ẹ́, kó bá kọ́ àwọn ọmọ rẹ̀ dé, àwọn máa là mú ilé kankan, àwọn máa tìbọnú kòkò yìí, kọ́ ń fàyọ, kọ́ ń tìbọ̀, kọ́ ń fàyọ, kọ́ ń tìbọ̀, kọ́ ń fàyọ. Ah! Kó bá ti yá yín, iṣẹ́ yá, ogun yára yẹn.
Hello, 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 sir.
Madam, madam, calm down.
Ìyàwó Fọlá ló ń sọ̀rọ̀, wọ́n ti wá kidnap ọkọ mi.
What?
Mo ń gbọ́ tí wọ́n ní pé kó júwe igbó kan fún wọn. Ó dẹ̀ lóun mọ̀ bẹ́ẹ̀, ibẹ̀ ló ń gbé lọ, ẹ jọ̀ọ́ ẹ ṣàánú mi.
Ẹ farabalẹ̀ kẹ́ gbọ́ mi sìn. Ẹ wá ibì kan kẹ́ farapamọ́ sí. Ṣé ń gbọ́? Àwọn boys mi ń bọ̀ sìn. Tó bá ti fẹ́ débi tẹ̀yìn wá, èmi á pè yín.
Ẹ ṣé sir. Ah.
Sir.
Yes.
Ibi tẹ́lẹ̀ fẹ́ rán mi kọ́, sir.
No, má lọ, má lọ, má lọ.
Okay, sir.
Okay.
Hello.
Ẹ ti cast o. Now, àwọn boys kan kidnap ìkan lára àwọn officers mi. A junior officer. Tó mọ ibi tẹ́ wà. Ó dẹ̀ ti mú ọ̀bọ̀n bẹ́ẹ̀ sìn.
Níbí?
Yes.
Kò sí problem, ẹ má worry. Askari mo ní ò ní problem. Bó ṣe máa jẹ́ nìyẹn.
All right.
Askari ló pè mí tó ń sìn. Ó ní wọ́n ti mú kan lára àwọn boys òun. Ó dẹ̀ ń bọ̀ nbí lẹ́ni. Àjùṣe o.
Ṣímílẹ̀. Mo sá kẹ́kẹ́, mo dolú kẹ́kẹ́. Mo kọlẹ̀kùn gbàǹgbà, àwọn ìyá sílẹ̀kùn tún dè fún mi. Ìdè já kọ́nà ọ̀la. Gbẹ̀gẹ́, má ṣe yíwàdà sígbò.
Àṣẹ!
Àyíwẹ́rẹ́, má ṣe yíwàdà sí kòtò.
Àṣẹ!
Kọ́nà ọ̀la.
Fuck that shit. Logomba.
Ìràwọ̀.
Mo mọ̀ra fọ́ká yẹn wá fún mi. Ibo níbẹ̀?
Ẹ jọ̀ọ́.
Ibo níbẹ̀?
Ẹ jọ̀ọ́, ṣàánú mi. Ibi tá a ti máa ń pàdé nìyí. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ṣàánú mi. Àti pé ṣe rí ibi tẹ́ sọ pé ẹ fẹ́ lọ yẹn. Kẹ́ tó débẹ̀, ẹ ṣì máa lò tó 40 minutes àbí 45 minutes. Ẹ jọ̀ọ́, ṣàánú mi.
Bó bá kú òní bọ́lọ̀ òun lé. Ẹ gbé sọnù. Logomba.
Yeah.
Ah ah. Ah ah. Ẹ rí mi ẹ̀ tí ẹ mí. Àyà yín máa kí o. Ṣé ẹ rí wa ni?
Ojú ló ń dùn wọn.
Ẹ rí pé mo gallant ni. Ẹ̀yin bọ́ ṣe gallant.
A gallant.
100. 100.
Mo rò bíi pé wọ́n gbọ́ yín.
Etí ò dùn wọn.
Mo ní ṣe gallant.
100. 100.
Àwọn eléyìí ò pọ̀ tó. Ẹ wà. Ọ̀gá yín dà? Ẹni rán yín iṣẹ́ dà?
Ṣẹ̀kẹ́ tí sápò ni.
Orí wọn burú ni. Àbọ̀n ló jókòó yìí.
Òun náà ni. Kò jù báyìí náà lọ.
Ìwọ. Àbí ìwọ náà kọ́ yìí? Ìwọ ló ń dà mí láàmú. Wọn ò sọ fún ẹ.
Jẹ́ kó mọ ìràwọ̀.
Ẹ wọ ọ̀gá yín, èmi lọ́jọ́ ọkú ẹ̀.
RIP, ó dàbọ̀.
Àbù erin, kí ló fọ́ ṣèrò ní gbogbo wèrè yìí?
Lakamayana, make I down this man now.
Which kind of nonsense be this?
Ìràwọ̀, ìbọn ràn o.
Ẹ filẹ̀.
Ẹ máa lápá.
Tí ìbọn ọ̀bà ń rún ẹ̀, ẹ̀ṣẹ̀ á rún ẹ̀.
Confirm.
Màá fi ọwọ́ yí ọrùn ẹ.
Ó ṣe one on one is allowed. Ẹnì kankan máa sún mọ́ wọn o.
Ẹ bẹ́ kẹ́ kú.
Ẹ fi wọ́n lẹ̀.
Jack Sparrow.
Ó jẹ́rìí ẹ, ìràwọ̀.
Ṣé wọn náà kọ́ rè? Dá mi lóhùn, ìwọ náà kọ́ rè?
Ìràwọ̀ jẹ́ ó mọ̀. Yeah. Ìràwọ̀ gallant. Àgọ́ ìràwọ̀, ìràwọ̀ mú fún.
Ìràwọ̀ dídé, ìràwọ̀ dídé, ìràwọ̀ dídé, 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 dídé. Ìràwọ̀, má ṣe báyìí, má ṣe báyìí.
Padà sẹ́yìn.
Ìràwọ̀, ìràwọ̀, má ṣe báyìí, ọmọ ìyá mi, dìde, dìde. Ah, ọmọ ìràwọ̀ ti jábọ́ o.
I don't ever slow up, no, I don't take shit. I got no love for the fakeness. If you wanna play tough and wanna hate this, I'll always show
Olórí burúkú tó kó yín wá yìí.
I don't ever slow up, no, I don't take shit. I got no love for the fakeness. If you wanna play tough and wanna hate this, I'll always show up and make a statement. I don't ever slow up, no, I don't take shit. I got no love for the fakeness. If you wanna play tough and wanna hate this, I'll always show up and make a statement. Everything I Do so instinctive and so passionate. Every word I move so descriptive like an adjective. I got a vendetta against people who patented being negative when you should be getting after it. I got facts over facts over tracks, this and that, spitting slow, spitting fast. I could roast, I could gas, think I'm okay at last, but I don't know if that can erase all the past and the pettiness, a reflection of the emptiness. Hilarious, you think you're worth my time, you're delirious, mysterious, because you hide behind a fake exterior. Inferior, you know I'll always be a bit superior. Get off of me, this ain't no humble brag. I want you to hear words, you can say them back. I want you to feel free from the chains at last, and to believe in what you got, it was built to last, yeah. Now that I've been put through hell, I never got anyone's help. I had to do it all myself.
Question tí mo béèrè lọ́wọ́ ẹ̀ ò dá mi.
I don't ever slow up, no I don't take shit. I got no love for the fakeness. If you wanna play tough and wanna hate this, I'll always show up and make a statement. I don't ever slow up, no I don't take shit. I got no love for the fakeness. If you wanna play tough and wanna hate this, I'll always show up and make a statement. Gonna learn the consequence of being incompetent. Mental health is confidence, dreams and some honestness. I'm not here to save the day, that's for you to take away. I could play a million mind games, but instead I say something not illogical, something that is topical.
Méjì ò lè dolórí.
Rub it on and watch it go.
Kí n bá lè dolórí náà mo ṣe.
Make yourself unstoppable. Dreams are irresponsible, but they're always possible. If you just believe, you could be so remarkable. Thoughts in my head, a collage and they spread. I'll be great one day, going off of my meds. No, I'm not giving up, no, I'm not giving in. I will make it to the top, taking off in the wind. I gotta make it, I'm saving every day to taste it. I'm patient, but my mind, it can hardly take it. I'm chasing a dream that I've had for several ages, a vacant modern kingdom for the taking. Now that I've been put through hell, I never got anyone's help.
Kò gbéná wojú ẹ̀, kò jáwọ́.
I had to do it all myself.
Kò jáwọ́, kò jáwọ́.
I don't ever slow up, no I don't take shit. I got no love for the fakeness. If you wanna play tough and wanna hate this, I'll always show up and make a statement. I don't ever slow up, no I don't take shit. I got no love for the fakeness. If you wanna play tough and wanna hate this, I'll always show up and make a statement.
Ẹbẹ́ nìkan níjà tẹ́lẹ̀ ni àbí ta ló lè dáhùn nǹkan báyìí wò?
Àwọn aláyẹ̀ wọ́n sọ fún mi, wọ́n ní adigunjalè tó fi ara ti igbó. Adigunjalè tó fara ti igbó, ó dẹ̀ gbé ọmọ mi. Bí a ṣe ró ọmọdé yẹn tó, tá a sè é jiná, ó gbé, ó dẹ̀ pa sẹ́gbẹ̀ẹ́ títì ìyá ẹ̀. Ah! Wàá wá jáde fún mi o. Adigunjalè tó fi ara ti igbó yẹn, wàá wá jáde, wàá wá payányán.
Ẹ lè rán mi iṣẹ́ tí kábíyèsí kò ní ná yín kọ́bọ̀.
Wọ́n ní ọmọ iná là ń rán síná máa rán sí.
Ìjọ jọ foríjì mi.
Ìgbà tó débi ó yìnbọn fún mi, ó yìn mí kò ràn mí. Bó ṣe yìn mí tó bá ràn mí tí n bá kú, jọ kí ló máa sọ?
Ìgbà ìmọ̀ ni.
Dáa fáwọn tó ní ẹ.
Mo rẹ́ni tó pàdájẹ́ rí.
Tani? Ewu. Yeah! Yeah!
Ibo ni kábíyèsí wà?
Kábíyèsí sọnù lé.
Yes, kábíyèsí is around. He's in his room. I can take you to the room. I can take you.
Now, stand up.
I have access to the room.
Stand up.
Sir, I know the room. I know the room. I have access to. I know the room. I know the room. I know Kábíyèsí's room.
Lakatabu, lakatabu, ọbú o, nínú igbó. Igbó ti jù ẹ̀dákẹ́jẹ́, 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 ẹ̀dákẹ́jẹ́ o, ẹ̀dákẹ́jẹ́. Erin rakatabu, erin o erin, erin rakatabu, erin o erin, erin rakatabu, erin o erin. Kìnìún ló ní igbó ńlá o, ẹfọ̀n ló lọ́dàn gbogbo ẹranko.
Laka.
Yes, sir.
All right. What I decided ni yes, this is good. This is good. Hmm? Uh-huh. Yes, I was saying that mo ti decide pé mo máa increase share ẹ̀ sí 40%.
No problem.
Lẹ́kan, Laka, ó sọ̀rọ̀.
I just said it now. I said no problem. Okay, perfect. Permission to fall out.
Permission granted.
Peace.
Lẹ́kan, èyí lákàtàbù.
Kí la wá ṣe?
Ẹrú rẹ̀.
Okay.
Báwo ni Prince ńkọ́?
Hold it.
All right.
Back to your question. Prince wa wọ́n ti ń travel alẹ́ ọ̀la. Báwo everything náà? Ah. Ah. BJ, ó ṣoògùn lónìí. Wọ́n ṣàgbọ́gbé fún ẹni. Kò ní dáa fún ẹ, BJ. Ní dáa fún ẹ. Níwájú mi.
No, no, Bámidélé, kó lórí fóònù, àní inú ń bí mi lọ́wọ́. Inú burúkú ń bí mi o. Mi ò lè bẹ́ sọ̀rọ̀ sí. No, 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 no. Màá pè é. Ah! Kúrò ń bẹ̀. Ah! Ah! Wo ìwọ, ẹ kí lorúkọ ẹ? Ìwọ lákàtàbú àbí lákàdógún àbí kí ni orúkọ orí burúkú òṣì tí wọ́n ń pè ẹ́ yẹn? Ṣé mo ní kó lọ pa ni? Àbí kí ló ń ṣe ẹ́? Táṣà rẹ tí tó wà lọ́wọ́ yẹn yóò rò pé yẹn gan ni plan mi ni. Kúnkúṣì ni mo fẹ́ gbà lọ́wọ́ ẹ̀ lọ pàdánù. Ah! Orí ò pé o, ọmọ àlè rẹ̀ ni.
Gbárísọ̀ ò jáwèrè ni. Láyé láyé ẹ ni mo sọ, láyé láyé ẹ ni mo sọ. Má yẹ fà bá mi sọ̀rọ̀ bẹ́ẹ̀ mọ́. Máa pa ẹ́, máa pààrọ̀ ẹ̀ dànù, máa wẹ́sẹ̀ ẹ̀ dànù nísìnyí. Wá! Ìtàlẹ̀ mi ti ń ṣiṣẹ́. Inú orí burúkú ẹ̀ sì ni wọ́n jókòó sí tó gba owó iṣẹ́ tẹ̀mí lọ́ṣẹ̀. Mo lọ síta bẹ́ẹ̀ yóò bá mi sọ̀rọ̀ òṣì. Èèyàn na ìbọn sí mi, ó yìnbọn sí mi kò rọ mi. Àwọn bọ́ìsì ẹ̀ tún mú mi lùjọ́ tí mi ò bá jọ́kùnrin kan. Ayé mi ti kú, mo ti waste life mi náà nìyẹn, ayé mi ti lọ náà nìyẹn. Wà á tún wẹ̀ náà mi ti wá máa lò. Wà á bá mi sọ̀rọ̀ orí burúkú, ó bá mi sọ̀rọ̀ òṣì. Torí kí ni? Wá! Èmi ò kí ń ṣe ọlọ́run á dá o. Ìbọn á dá ni mí tó bá ṣe wèrè pẹ̀lú mi, màá yìn ẹ́ pa.
Èmi ló ń bá sọ̀rọ̀ bẹ́ẹ̀.
Listen, business àjọṣe ni kájọ máa ṣe o. Ó dójọ pàápọ̀ ní kájọ máa ṣe o. Ẹ múnú bí mi ni o. Ẹ má dọ̀rọ̀ ẹ̀ wò mọ́.
Lẹ́kan, máa kọ́ wọn sí méjì.
Èmi máa pa Fọlákẹ́ tó jẹ́ bídùn, máa pa dànù. Ìyá ẹ̀ ló jẹ́ Fọlákẹ́ ló jẹ́ bídùn, máa pa dànù.
Ah! Lẹ́kan.
Yes.
Lẹ́kan.
Out! Náà ohun tó fẹ́ sọ kọ́ ni ẹ̀ sọ mí.
Out of my house.
Èmi.
Out.
Fọlágbadé. Kì jáde mi.
Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ.
Màá jẹ́ kó mọ̀ pé Fọlágbadé tó jẹ. Àwa ni ọlá tó wà nínú Fọlágbadé ẹ̀.
Lẹ́kọ̀ọ́ máa kán ẹ sí méjì.
Màá bọ́ ẹ sí òhò.
Ah, irọ́ ni. Kó ẹ lẹ̀.
Súnmọ́ mi. Sáré mọ́ mi kó kú.
Kó mi lẹ̀.
Sáré wá gbà, ikú ló gbà yé mi ni mo sọ bẹ́ẹ̀ fún ẹ. Kò ní dáa fún ẹ. Àwa là ń jẹ́ kó mí idiot.
Ah. Mo ti mọ̀, mo ti fura. Ah, mo ti dúró de ẹ ti pẹ́. Ẹ̀hẹ́. A lè rọwọ́ mi. A rọwọ́ mi.
Fuck, bọ́bọ́ yìí náà. Bọ́bọ́ yìí.
Guys, let's move, let's move. Move, move it.
Laka, jùwẹ́lẹ̀. Ó wà nù ilé rẹ̀, ọ̀dà ilé rẹ̀ rú, jùwẹ́lẹ̀. Ó hùwà bàjẹ́ sí ọ, ọ̀dàlẹ̀ rẹ̀, jùwẹ́lẹ̀. Ó sìn látijọ́ yìí, tèmi náà fúnra mi mọ̀, kò wà gidi sí ọ, jùwẹ́lẹ̀ náà. Bẹ́ẹ̀ bàjá o, wọ́n bàjá. Laka, bó ti wà ń yọjọba o. Gbogbo àwọn orò tí wọ́n sì máa ń ṣe fọ́ba, àìgbérí odó ká pètè odó o, àìgbérí ọlọ pètè ọlọ, gbogbo àníyàn tí ń ṣe fún o. Bẹ́ẹ̀ bàjá o, kò ju ẹ̀ lẹ̀.
Bàbá, mi mọ̀ kankan nínú àwọn ẹbí ẹ̀. Mo fẹ́ wá ìkankan nínú àwọn ọmọ ẹ̀, mo fẹ́ pa á.
Lákàtàbú!
Ẹ jẹ́ pa.
Rárá, ò ní pàṣẹ.
Oh.
Lákàtàbú.
Ẹ ń dì mí lọ́wọ́ mọ́.
Ṣé o rí ọ̀rọ̀ wọ rẹ̀? Ọjọ́ ń bọ̀ lólúwa wí. Àtẹ̀ntó kú, àtẹ̀ntó sọnù, wọ́n pàdé ara wọn. Ṣùgbọ́n báyìí, ẹ̀dì ẹ̀gbẹ́nájẹ ọ̀sọ̀ọ́lẹ̀. Àgbéjúlẹ̀ lọ́mọdé gbégi eléra. Bàbá gbọ́mọlé odó, àfìdí ẹ̀ tilẹ̀ ní. Lákàtàbú o, jù ẹ̀ lẹ́ o, kò gbọ́ kìlọ̀.
Má ṣe bó ṣe tó o. Jọ, ó ti mú mi. Ṣé o mọ̀ pé ó ti pàyàwó mi? Ó dẹ̀ ti pọ̀ ọmọ mi. Ó tó wá mímì èmi ìlú ló mú yìí o. Jọ, jọ, má bínú jọ.
Fatai, ó jókòó síbẹ̀, ó sì ní ẹnu láti sọ wípé ìlú ni mo gbé, kò ní dáa fún lù. Fatai, kò ní dáa fún ẹ. So àwọn ìwà ìbàjẹ́ rádaràda tó sì wà lára ẹ̀ ńgbà yẹn náà sì wà dé sìn. Ìwà ká báyé èèyàn jẹ́, ká tẹ̀ èèyàn rí i, tó fi lé wa lọ́wọ́, tá fi dà báyìí, tó fi dọba òyì ṣe, tó fi láyà láti tún wọ́n èèyàn kan wá síbí láti wá rún mi pa níwọ̀. Má pa ẹ o, Fatai, máa ń yìn ẹ́ wàá pa yín.
Gbogbo tí bá ṣe dáríjì mi, dáríjì mi. Tó o bá gbé ọba ìlú ló gbé o, kò dẹ̀ ṣe é pa, ọba ò ṣe é pa o, ègún ni o.
Fatai, dúró táyé Fọlágbadé. Níwájú èmi Lákà.
Ló ti sọ wípé ègún ni fèmí tẹ́mi bàbá ìwọ.
Ǹjẹ́ má bínú.
Èmi láka kọ́mọkọ́yà kò ní dáa fún ẹ.
Má bínú. Ah, kí ló fẹ́ ṣe? Ah! Ah! Kí ni ẹ? Ah! Yé! Lákà ọ̀ yé!
Ó jẹ́ ohun ìbànújẹ́ nígbà tí ìròyìn fi tó wa létí pé àwọn jàǹdùkú kan dìpàǹpá wọnú ààfin Ọba Fọlágbadé Adéyínká Onídàńlá Kejì ní alẹ́ àná, wọ́n sì fi ipá gbé ọba kúrò ní ààfin. Títí di àsìkò yìí, àwọn agbófinró ò tí ì sọ nǹkan kan nípa ìṣẹ̀lẹ̀ yìí o, ṣùgbọ́n ọ̀gá àwọn agbófinró sọ pé ó máa jẹ́ ohun ìwúrí fún àwọn tí ẹnikẹ́ni bá lè fún àwọn ní ìròyìn tó dáńgájíá nípa àwọn tó ń hùwà tí ò bófin mu yìí. Àwọn agbófinró tún tẹ̀síwájú pé àwọn ń ṣiṣẹ́ kárakára láti fi òpin sí irú ìwà ìbàjẹ́ yìí ní àwùjọ wa.
Daddy, ìgbà wo la fẹ́ ṣe léyìí dà? Káwọn kan wà níbì kan kó máa gbé odidi èèyàn gbé. Láìpẹ́ yìí, wọ́n pa olórí, wọ́n tún pa ọmọ ẹ̀.
Kò sẹ́ni tó ń hu ìwà ìbàjẹ́ kankan tó jẹ mọ́rú yìí tó ń sọ fún mi táwọn alákòóso wa ò mọbi tí wọ́n wà. Wọ́n mọ̀, àmọ́ ọwọ́ gbọ́dọ̀ kọ́wọ́ kí wọ́n tó lè rí wọn mú. Nítorí ọ̀bàyéjẹ́ wà lára àwọn alákòóso tí wọ́n ń ṣàtìlẹ́yìn fáwọn ọ̀bàyéjẹ́ yìí. Bí àwọn alákòóso tí wọ́n ń ṣe dáadáa, bí wọ́n bá fẹ́ kọwọ́ ọ̀bàjẹ́ àwọn ajínigbé yìí bọlẹ̀, àwọn alákòóso tí ò ṣe dáadáa láàárín wọn ò ní jẹ́ ó ṣeé ṣe. Tóògùn tóògùn, tagbára tagbára ni wọ́n fi ń ṣiṣẹ́ o. Àmọ́ ó dá mi lójú pé ọjọ́ kan ọjọ́ kan tọ́lọ́hun ó fojú àwọn aṣebi yìí hàn.
What? Irú irọ́ burúkú wo ló ń pa yẹn? Sir, based on our investigation, lady ta fi set her up to play role girlfriend ẹ̀, ó jẹ́ kó yé wa pé gbogbo messages ẹ̀ àti SMS àti WhatsApp tó wọ́n extract from his phone, gbogbo ẹ̀ indicate pé ó ti ń ṣiṣẹ́ pẹ̀lú àwọn people yẹn for over 2 years.
Sir, from my own personal investigation, sir, ó ti ń bá wọn ṣe for the past 3 years. Ah. Yes. Ó ṣe kó mọ́. Àwọn guys kan, wọ́n wá síbi ìkómọ ẹ̀. Wọ́n wà well dressed. Wọ́n kó chain ńláńlá sọ́rùn. Wọ́n lo sunshade lálẹ́. Wọ́n ń ṣe fàájì. Wọ́n á wò pé àwọn wo làwọn people yìí? Sir, wọ́n ná over ₦10 million lójú agbo, sir. Ah! Ah! Mo wà bẹ́ẹ̀.
A jẹ́ pé ìwọ náà mọ ohun tó ń ṣe. So àṣé gbogbo yín pátápátá ẹ̀ mọ nǹkan tẹ̀ ń ṣe. Èèyàn wá síbi ìkómọ police officer, wọ́n dẹ̀ múra bó ṣe rí wọn, ó suspect tán fi ná ₦10 million, ó suspect pé bákan náà lè jẹ́ kó wá give report.
Sir, mo bí léèrè, sir, ó ní àwọn family friends ní, sir.
Ah, ẹ ṣe rí sir, mi ò dá wọn mọ̀, sir. Tẹ bá to àwọn ẹni ẹlẹ́sìn, mi ò rí wọn rí, mi ò dá wọn.
Bẹ́ẹ̀ni, ẹ sàn jàre. Ah! Dóyin, ó mà ṣe o. Ẹni tí a bá rò wípé a máa bá ní àlìjọ́ náà, tá a bá bá nínú iná, ó máa ń dùn yàn gan. Inú iná ni mo ti bá èyí o. Inú iná ni mo ti bá èyí. Ó pẹ̀lú àwọn officers tó yẹ pé máa ń ní confidence lé lórí, torí mo believe yìí pé o ní 100% loyalty síṣẹ́ tó ń ṣe, àṣé zero ni. Ah, Dòyìn. So èmi ni armed robbery, èmi kidnapping àti gbogbo iṣẹ́ burúkú yẹn, ó mọ̀ ń pa ẹ̀. Keep that your dirty mouth shut. Officer.
Yes, sir.
Ẹ lọ kó àwọn boys kó lead yín lọ sí den àwọn people yẹn. Ẹ lọ kó wọn wá sí ibà ìfẹ́ yẹn.
Yes, sir.
Ah, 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 ah. Ẹ sà, sà. Ah, ọ̀gá, sir. Tẹ bá gbà mí láì kí n chip in kankan ni, sir.
What is it?
Thank you, sir. Ṣẹ́gun ni, sir. Ibi tẹ ní kí ká lọ yẹn, sir. Ah, tá a bá pé lọ, sir, a lè pé bọ̀.
Yes, sir.
Why?
Ẹ ṣe bó ṣe ń bìyàn lẹ ṣe bí mí yẹn. Now, ṣe rí ẹni tẹ́ni ká lọ mú yìí, ó lágbára gan, sir. Very powerful a man. Yes, sir.
Ó lágbára gan.
Yeah. Kí n tí wàá jẹ́wọ́, kí n jẹ́wọ́ fún yín, sir, kí n má parọ́. Mi ò mọ den ẹni yẹn gangan.
I see.
Mi ò mọ den yẹn.
I see.
Mi ò mọ. Àmọ́ mo ṣe rí spot àti máa ń meet gangan. Spot yẹn, mo mọ bẹ́ẹ̀.
Ó mọ bẹ́ẹ̀.
Mo mọ spot.
Very good.
Sir, den yẹn ló important, ó lóun mọ bẹ́ẹ̀ rárá.
Ó lóun mọ den yẹn, mo gbọ́, bẹ́ẹ̀ tó mọ spot. Ṣebí tán bá tẹ bá lọ síbi tán ti ń pàdé yẹn, tẹ bá pè lọ ẹ gbé bọ̀, àbí?
Kò sure.
Chika.
Thank you so much, sir, for agreeing to speak with me.
Say what you have to say.
Sir, inú mi dùn wípé ẹ pa kábíyèsí. Ṣẹ́rí, mo ti fẹ́ Adétọ́lá tán kí tó mọ̀ pé òun àti bàbá ẹ̀ wà very fetish. And I don't like things like that. Àwọn èèyàn máa wọ Adétọ́lá bíi pé alákọ̀wé ni, wípé èèyàn gidi ni. But he's not, he's a terrible person, òun àti kábíyèsí.
So rí bí kò lè wá waste time mi, àbí?
Sir, mi waste time yìí. Mi waste time yìí, sir. Ṣẹ̀rí mi bẹ̀ ṣe ń wò mí yìí. Runs girl ni mí. Àwọn èèyàn kan ló wá bá mi tó sọ wípé kábíyèsí ní òrìṣà kan nínú palace wọn. Wípé tí bá dẹ̀ lè gbé òrìṣà yẹn wá, wípé àwọn máa compensate mi. Ìdí tí mo fi carry along pẹ̀lú wípé mo fẹ́ Adétọ́lá nìyẹn.
Báwo ni wọ́n ṣe mọ̀?
Inú àwọn èèyàn tí kábíyèsí sọ fún ni òyìnbó ni. They met in Pakistan and kábíyèsí told him wípé òrìṣà yìí, it's worth $150 million. Mi ì purọ́, sir. Mi ì purọ́. Mi ì lè purọ́ fún yín. Gbogbo nǹkan tí mo sọ yìí ó tọ́ ni. Ṣẹ́rí, ọ̀dọ̀ kábíyèsí ẹ̀, it's not my lifestyle. Ibi báyìí mo ń gbádùn ẹ̀. Lifestyle mi leléyìí. Ṣé wàá rí nǹkan? Mo ń mọ àwọn èèyàn, mo ń mọ àwọn olówó. Mo lè bá yín ṣe business. I can be giving you people left and right. Bí ẹ bá ṣe fẹ́, ẹ jẹ́ jó síbí yìí, ẹ jẹ́ help yín, ẹ jẹ́ àjíjọ ṣiṣẹ́, ẹ jọ̀ọ́. Ọmọ kò dùn mí pé ẹ pa kábíyèsí. But ẹ̀yin ẹ má worry, èmi mọ ibi tó òrìṣà yẹn wà. Mo lè bá yín gbé jáde. Ẹ kò fún mi láyè láti ṣe.
Máa pa ẹ́. Máa pa ẹ́. Kò ní tálẹ̀ ọ̀la tí mo bá mọ̀ pé irọ́ ló ń pa fún mi, máa pa ẹ́.
Sir, mi ì lè purọ́.
Iná. Boss. Ẹ change aṣọ ọ̀run lédè yìí. Ẹ get àwọn aṣọ mi fún títí dìgbà tí a máa lọ fi ṣe nǹkan tó sọ.
Ah, but Erin.
Kí ló ṣẹlẹ̀? Ó gbọ́ mi.
Kò sí wàhálà, boss. This way.
Ẹ ṣé gan, sir. Mo dúpẹ́, sir. Ẹ ṣé gan, sir. Ẹ ṣeun. Ẹ ṣé, sir.
$150 million.
Ah! Mo hate skinny ẹ̀. Bàjẹ́.
Ẹni térin bá ti fẹ́ bí póríṣà ló fẹ́ ni o.
Iná máa yẹ kó fomi paná ẹ o. Ẹ dákẹ́ jàre. Una dey see wetin I dey see? Una dey see am?
Wetin you dey see?
Gbàgbé jàre, kò ṣì dànù.
Yeah, hold. We are going too far.
I need to pee, please.
Pee?
Yes.
But we have toilets in the camp.
I saw one of the soldiers just leave there. I can't use it, please. I won't take time.
You have to be fast about it.
All right. Well, hold on. Lakatabu asked you to take care of me and for every soldier to attend to my needs. So why are you being cranky? Why are you being mean?
I'm very sorry, ma. You should know better. Please, be fast about it.
Go now. Ṣo fẹ́ wò dé mi ni?
I'm sorry, ma.
Kí leléyìí? Ta leléyìí? Kò sí, mi ò mọ ọjọ́ tí Ọlọ́run kọ fún kó máa lò láyé tí kò lè gbé ní jẹ. Mo máa pálẹ̀dì kéèyàn tó wà ní patí yẹn kan tó 5,000. Tí n bá débẹ̀, máa rí, máa padà lọ. Má worry, after party, ìwọ fúnra rẹ wàá gbọ́rò gbọ́ wa mọ tí mò ń sọ.
Lákàtàbù. Gbogbo ohun tó wù kó mọ̀, gbogbo ohun tó wù kó jẹ́, lónìí gbogbo oògùn ẹ máa bàjẹ́ ni.
Orí ẹ̀ bù tún mi ṣe, orí ẹ̀ dà níwájú mi. Kí ló dé yóò? Kí ló ṣẹlẹ̀? Kí ló dé? Àbí tún mi ṣe tí wọ́n ń pè ẹ́, o fẹ́ ká yí ẹ má làtúnṣe mọ́?
Ayé tiẹ̀ lò ní látúnṣe. Ìṣẹ̀mí ẹ̀ dópin lónìí.
Kò ní dáa fún bàbá lákù bàbá àbáyé ẹ, àbáyé ẹ fẹ́ bàjẹ́.
Kọ́nà, kí ni ìṣe tí mo fẹ́ kó ṣe fún ń tẹ́mi wí fún inú tẹ́ni gbọ́rọ̀ náà la yìnbọn lọ ẹ̀. AK-47 ni mo yìnbọn ọ̀hún tí nǹkan kan ò ṣe ọ̀hún. Káwárí èèyàn kan kó pórí òun òkú báyìí, ọkọ̀ ojú ìbọn dà o, ó di ọkàn yẹra rẹ̀ pa ni. Omi làbánú àgódóńgbò. Ó yá, ìwọ náà bọ́ bẹ̀ wọ́n. Àbí ndà mo palù fún ọmọ ìjó. Bá a ṣe tiẹ̀ lọ́sàn-án báyìí, a ṣe lóru tó bá sùn. Ibi ìpàkọ́ rẹ̀ ń ọgọ́ rẹ̀ tó gún ẹ̀yìn lákẹ́bọ̀n sí fún ọ. Èmi ò ní bímọ tí ọmọ tá a ní ró dáadáa, èmi ò ní bí yín o.
Ọ̀rọ̀ pọ́dẹ̀ ni ẹ́. Òpònú. Ìwà láìmoore yìí. Ṣó ti rántí ẹni tí bàbá mi jẹ́? You killed my father.
Ó rú àṣekágbá tá a ṣe fún ọ yìí. Lágàtàbù, ó ti dòdìdẹ, òdìgí ńlá. Bí Ṣàngó bá wá ń parabà tí ń fàrókò ya, bíi tìgí ńlá àti ẹ̀kọ́ o. Ipa àtẹ́lẹwọ́ wọn ìkálé, ipa àtẹ́lẹsẹ̀ wọn ìkánà, ipa àwọn ni wọn kàn ní kági oko. Ó dìjọ́ tí ẹ bá rọ́mọ lẹ́yìn ejò kí wọ́n tó rí ọmú.
Ohun tí mo béèrè lọ́wọ́ yín, ẹ̀ dáhùn.
Èmi ni.
Kí lè wọ̀ mi?
Kí ni í ṣe ọ́? Lákàtàbù, kí ni í ṣe ọ́ tó ń kéwèé? Àló ò léèwọ̀ kankan.
Tẹ́nìkan lè mọ̀. Àbí tá a lọ mọ̀ràn tí ó mọ̀yún ìgbénú karahun, tí ó mọ̀ ti gbé tí ó wà mọ̀ ti là kọ́ṣẹ́. Tá a lè yàn tí ó mọ̀ pé ìmí tó o bá su nídìí ara rẹ tí ẹ bá ṣe bẹ̀ fún ọ tó o bá jẹ́ èèwọ̀ ni. Tàbí tí wọ́n wà mú imí tí wọ́n pò lómi tí wọ́n dà sí ọ̀la tí ọmọ pé èèwọ̀ ni. Èèwọ̀ tó ní ìṣe tẹ́nìkan lè mọ̀ sími ara rẹ. Ó ti wà yọ ọmọ ń tọ́ wọn o. Sími àṣẹ tí ìbọ́jọ́. Láka. Ah! Èèwọ̀! Èèwọ̀! Lákàtàbú. Ó fi èjì ogbè tí ń bẹ láyà rẹ̀, ó fi hàn mí. Tó ọmọ pé èèwọ̀ ni. Ìpín òun tá a jọ ṣe. Èjì ogbè, bàbá fa, àṣẹ níbejì, èjèèjì mo gbé wọn ògbẹ́ni kan máa díá fún Táíwò wọn òyìnbó tí wọ́n ti kọ̀lé ọ̀run bọ̀ wá kọ̀lé ayé. Ayé yẹ Táíwò wọn òyìnbó tán ire gbogbo ní ìyẹ́dùn. Kí ló tó fi èjì ogbè rẹ̀ hàn mí? Láká.
Ẹ̀yin lẹ pa Adébánjọ.
Ṣé kò ní Adébánjọ ṣe? Ṣé wọn ṣàlàyé tó ṣe fún ọ ni? Adébánjọ gba owó túnú túnú níṣẹ́ tèmi ṣe fún, kò sì fẹ́ mi nípìn mi ń bẹ̀. Ṣé ìwọ jẹ́ Adébánjọ ni èyí?
Èèwọ̀, èèwọ̀, èèwọ̀ Adébánjọ lẹ fi pa.
Èyí ṣé ìwọ tiẹ̀ lè wọ Adébánjọ ni èyí? Ṣé ìwọ lè ṣe bẹ́ẹ̀ sí mi ni? Ṣé mi ó ṣe bẹ́ẹ̀ sí wọ ni? Ẹ bá jọ múlẹ̀ ni.
Bàbá.
Làkà, làkà. Inú burúkú ò ní bí ọ.
Bàbá.
Làkà, làkà, làkà.
Ẹ̀yin nìkan lẹ mẹ̀wọ̀ rẹ̀.
Èmi tí mo mẹ̀wọ̀ rẹ̀, ṣé mi ọlọ́sẹ̀ sọ fún yàn ni? Làkà, píìsì tó bá ṣe pọ́wọ́ tó ná ìlóòótọ́, píìsì ní bá ń jẹ́ kó yẹ kó kọjú ìbọn dà mí. Làkà má ṣe bẹ́ẹ̀ kí mo ṣe fún ọ. Làkà má rí ìpù mi, má rí ìpù mi ò sọ lọ́ọ̀fù o. Tó bá sọ lọ́ọ̀fù ò ní yọ̀bọ̀n. Làkà má ṣe bẹ́ẹ̀, má jà báwo jẹ́. Làkà, làkà, làkà mọ̀ lọ́mọ. Làkà mọ̀ lọ́mọ.
Ẹ wá, ẹ tún mi ṣe, fara rẹ balẹ̀ o.
Dádì mi dà?
Bẹ́ẹ̀ni, bàbá ti kú o. A sì ti gbé wọn lọ látànà. A ti tẹ́ wọn síbi tó yẹ ká tẹ́ wọn sí. Nǹkan orò ń lọ níwájú, ètùtù náà ń tẹ̀lé. Ẹ ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́ o. Wo àwọn nǹkan tí ó máa dẹ́rù bà yín tí ń bẹ nínú ilé tá a gbàgbé lánàá, òun lèmi wá kó o. Òkú bàbá yín èso kéke, òkú ńlá ni. Òkú tá a ṣe tí gbogbo ayé ọgbọ̀ tó rùn ọmọ ni. N tèmi ọkàn sọ ni wípé ẹ̀yin nǹkan yòówù tó bá ṣekú pa bàbá yín, ẹ̀ àbọ̀ wá bá lọ́rọ̀ rẹ̀ orí yín náà. Ẹ má sunkún mọ́ o. Orí yín náà.
Bàbá.
Ẹ ṣe wọn. Wàá tẹ̀ mọ́ra ni.
Ẹ ọ́ tẹ̀ mọ́ra ni. Mo fẹ́ lọ mú kan nínú ilé. Àní mo fẹ́ lọ mú kan nínú ilé.
Mo mẹ́ni tó pa dádì.
Ọmọ yẹn tó pa dádì.
Ọmọkùnrin kan, ó máa ń wá sọ́dọ̀ dádì. Though mi ò lè describe ẹ̀ torí gbogbo ìgbà tó bá ti wá sọ́dọ̀ wọn, ó máa ń da nǹkan bojú. Àmọ́ mo rántí pé dádì máa ń pè ní Lákàtàbù.
Lákàtàbù. Kí ló ń jẹ́ bẹ́ẹ̀? Kí ló ń jẹ́ Lákàtàbù? Kí ló mí pé o mọ onítọ̀hún tó ló máa ń fi nǹkan bojú? Bó tó mọ ẹni tó pa dádì, kí ló dé tó ṣe pariwo síta? Gbẹ́dọ̀ ṣe dákẹ́! Shut your mouth! Láti gbà yẹn ni mo ti wá ẹni tí Lákàtàbù jẹ́. Àfìgbà tó fi oògùn tó fi mú ọkọ mi àtèmi tó kó wa wá síbà tó sọ wá di ẹrú tó ń ṣe rádaràda. Ìgbà yẹn ni mo tó mọ̀ wípé ìwọ ni Lákàtàbù tó pa mí ní bàbá. Ó pa mí ní bàbá. Ó tún pa mí lọ́kọ. Tó bá ṣe pé mo fi ọgbọ́n, mo dá ọgbọ́n fún ẹni, ó bá ti pè mí náà.
Bàbá ńlá kò bàbá ẹ̀. Aṣíèrè bàbá ẹ̀ tí mo padà nù. Tó bá tún padà wá sáyé, máa pa, máa tún pa.
Ó lè rí pa. Nítorí wàá jẹ̀lẹ̀. Wàá jẹ́ èèwọ̀ ẹ.
Mo ní ò dájẹ́.
Dádì, Kí n da ìtọ̀ mi jẹ. Daddy, ẹ̀ǹkan ẹ ní kí n lọ́ta, ẹ ní kí n lọ tọ̀ sórí iyẹ̀pẹ̀, ẹ ní kí n bu iyẹ̀pẹ̀ yẹn wá. Mo wá bu iyẹ̀pẹ̀ wá ń sìn, ẹ ní kí n da iyẹ̀pẹ̀ yìí jẹ. Daddy, mi ì lè jẹ. This is gross. It's disgusting. I can't. Mi ì lè jẹ, sir.
Ó fẹ́ kí n kábàámọ̀ tó mi ṣe.
Daddy, mi ì lè jẹ.
Pé mo fowó ara mi mo ìran ọlọ́ṣùkú àbí. Jẹ́jẹ́.
Daddy.
Gbẹ́mi gbẹ́mi. Kárí láì. Òrè léyìí tí ọmọ nǹkan kan yìí tó ṣe tèpè kan bí ètè èrò ṣojú bí sálámù òbí níjọ́ tá a bí ọ nínú ẹ̀jẹ̀ báyìí tó wà ń pọ́n lò ní wọ́n gbé ọ jáde. Kódà ìjọ náà mo ṣín gbẹ́rẹ́ sí ọ lójú ara.
Ẹ Daddy.
Ó yọ ìyún náà dànù. Wàá pọ̀ ojú oògùn mọ́ nígbà òṣìgbò ló ojú oògùn mọ́.
Daddy, ṣe bọ́ ní ewé máa ń sunko, oògùn máa ń bàjẹ́ ni. Tẹ́ bá mọ̀ pé oògùn tẹ́ ń fún mi, ó sì máa ní expiration date, then why bother? Why you stressing me?
Wọ́n ṣírẹ́ ṣí ẹ. Tó mi ṣe Àbákẹ́ ilẹ̀ ní mọ̀gún ọmọ awúlẹ̀ gbọ́rọ̀ ọmọ awúkọ́ gbìnrín bí ẹ̀yìn erin fún ọmọ ogun fẹ̀gìrì bí ẹni òjò kù. Oògùn èwo ní bàjẹ́, èwo wo ní ṣùkú? Tó mi ṣe ọmọ bó ti rí. Kéèyàn kan lórí òun dàrú, ayé òun ti bàjẹ́, òun lọ rè ṣoògùn ṣóògùn orí ka òun lóògùn wá lé fùrù kọ̀ọ̀kan wájú eléyìí tó ṣe ṣe tẹ́yìn náà lóye ọ̀rọ̀ abọ́sẹ̀gbẹ̀ kan lọ́wọ́ àtọ̀lẹ̀ lọ́ọ́ bù nǹkan rẹ jẹ́ ọ wà mọ́ pé kò sí bí gbòǹgbò ṣe lè gùn gùn tó yóò ní bí ó ti gùn wá o.
Gbòǹgbò ò ní gùn títí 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 kó má níbi tó ti gùn wá.
Bólú pé Àjàdé Àjàmú jákùn.
Bólúpé Àjàdé Àjàmú jákùn.
Ó pa láṣẹ fún wípé gbogbo tí ń bẹ lára rẹ̀ kó bàjẹ́, yóò sì bàjẹ́ o.
Gbogbo nǹkan tó gbójúlé tó fi ṣe agbára lákàtàbó bàjẹ́ lónìí.
Lákàtàbú, ibi tó bá wù kó wà, ibi tó bá wù kó lọ, àníṣe ìṣẹ̀mí ẹ̀ ó dópin.
I know I am guilty right now, that my hands are soaked in blood. But I am happy that the wicked soul, the betrayal,